Ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú àti alágbára tó lérò lẹ́yìn ní ilẹ̀ Haúsá, tó tún jẹ́ ògbónágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyún Alhaji Sadiq Fakai, ó mà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC báyìí o, tó sì jẹ́ pé kàyéfì ńlá ló jẹ́ fún ọ̀pọ̀ àwọn alágbára olóṣèlú, nítorí pé ẹgbẹ́ òṣèlú alátakò tí òkìkí wọn tó ń lọ gidigidi lásìkò yìí, ìyún African Democratic Congress, ADC, òní Fakai, ìyún Sadiq Fakai, ìní ó lọ darapọ̀ mọ́. Fún àǹfààní àwọn tí kò mọ Sadiq Fakai, ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú ní ilẹ̀ Haúsá ni. Bẹ́ẹ̀ ló jẹ́ ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, tó sì tó jẹ́ pé ní gbogbo ilẹ̀ Haúsá, òun gan ló dàbí olórí ọ̀dọ́ fún àwọn ọ̀dọ́ ẹgbẹ́ òṣèlú APC ní gbogbo ilẹ̀ Haúsá. Yàtọ̀ sí eléyìí, kìnnì kan tó tún ya Sadiq Fakai sọ́tọ̀ ó ní wípé ó mọ bí ó ṣe máa ń kó àwọn ọ̀dọ́ àti àwọn olóṣèlú jọ láti ṣe àtìlẹ́yìn fún àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé nítorí èyí ló tún fi dá ẹgbẹ́ kan sílẹ̀ tí ó ń polongo fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ẹgbẹ́ APC Integrity Movement tí wọ́n pè ní ANIM. Ọ̀pọ̀ àwọn èèyàn ló wà nínú ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ ANIM tí Sadiq Fakai tó jẹ́ ọ̀gá wọn yìí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn olóṣèlú wọn kì í fi ń ṣeré, nítorí pé wọ́n mọ̀ pé ó mà bá ṣe ń polongo òbò dáadáa, ó sì mà bá ṣe ń kó èrò sí inú ẹgbẹ́ òṣèlú. Ṣùgbọ́n kàyéfì ńlá ló mà jẹ́ nígbà tí ìròyìn jáde nínú ọ̀sẹ̀ yìí wípé Sadiq Fakai ó mà ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé ètò wa jẹ́ kàyéfì jù níbẹ̀ ni tí wọ́n gbọ́ pé inú ẹgbẹ́ òṣèlú tí àwọn adarí òṣèlú alátakò tó ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ ń dá lọ sínú ẹ̀ lásìkò yìí, ìyún African Democratic Congress, ADC, òun ni Sadiq Fakai ni ó mà lọ darapọ̀ mọ́. Ẹ sì rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn làwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, Rotimi Amaechi, Solomon Dalung, John Oyegun, Tom Ikimi, Babachir Lawal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kéde pé ẹgbẹ́ òṣèlú ADC ni làwọn yóò darapọ̀ mọ́ láti kojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027 láti gba agbára kúrò lọ́dọ̀ wọn. Tó sì jẹ́ pé láti ìgbà náà ìní ẹgbẹ́ òṣèlú ADC ńlòkìkí wọn ti ń tàn gidigidi, pàápàá ní ilẹ̀ Haúsá, tó sì jẹ́ pé kàyéfì ló jẹ́ báyìí pé Sodiq Fakai táwọn APC tó gbójúlé dáadáa nílẹ̀ Haúsá, òun náà ti lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí, èyí tí ọ̀pọ̀ àwọn òwòye òṣèlú tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé eléyìí ó mú ewu wá fún ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílẹ̀ Haúsá. Ṣùgbọ́n táwọn ọmọlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ pé kò séwu lóko àfi gìrì àparò, bí béèyàn kan bá lọ, àwọn kan ní yóò rọ́pò ẹ̀, tó sì ti fi ẹlòmíín rọ́pò adarí àti aṣíwájú ẹgbẹ́ APC Integrity Movement, ANIM, tí Sodiq Fakai tó jẹ́.